Èyí lọ̀rọ̀ tí ọmọ-ọ̀dọ̀ àgbà sọ lọ́sẹ̀ yìí. Ṣé sójà ló ba Nàìjíríà jẹ́ ní àbáwọn olóṣèlú? Apá kejì. Bí mo ti ń sọ bọ̀, láàrin 1979 sí 1983, aburú tí àwọn olóṣèlú tí wọ́n ṣèjọba àpapọ̀ dá sí Nàìjíríà lọ́rùn kò tán lára Nàìjíríà títí dòní, nítorí níbi tí ìṣòro wa ti bẹ̀rẹ̀ nìyẹn. Àwọn sójà gbàjọba lọ́wọ́ wọn lóòótọ́, ṣùgbọ́n wọn kò rí ọ̀rọ̀ náà yanjú pẹ̀lú gbogbo bí wọ́n ti jà fitafita tó. Ìgbà tí wọ́n gbìyànjú láti dá ìjọba náà padà fáwọn alágbádá ní wàhálà míì tún dé. Wọ́n ti dìbò àwọn gómìnà ní 1991, kódà wọ́n ti bẹ̀rẹ̀ sí í ṣèjọba látinú oṣù kínní ọdún 1992. Bẹ́ẹ̀ náà ni wọ́n ti di tàwọn aṣòfin. Kí wọ́n dìbò ààrẹ ní wàhálà dé láàrin àwọn olóṣèlú tí wọ́n fi ìwọra da gbogbo ẹ̀ rú títí táwọn sójà fi tọwọ́ bọ̀ ọ́ lójú fún wọn. Ìjọba Babangida ti dá ẹgbẹ́ òṣèlú méjì sílẹ̀, Social Democratic Party (SDP) àti National Republican Party (NRC). Ẹgbẹ́ yìí ni wọ́n ti fi ṣètò ìbò gómìnà àti tàwọn aṣòfin. Ṣùgbọ́n nígbà tó di kí wọ́n fa ẹni tó máa dupò ààrẹ kalẹ̀ nínú ẹgbẹ́ méjèèjì, bí wàhálà ti dé nìyẹn. Àkọ́kọ́ ni pé àwọn olóṣèlú tí wọ́n jáde pé àwọn fẹ́ẹ́ du ipò ààrẹ yìí ti pọ̀ jù nínú ẹgbẹ́ òṣèlú méjèèjì ni o. Àsìkò tí òṣèlú ká máa fi owó ra àwọn èèyàn bẹ̀rẹ̀ sí í fẹjú gan rèé. Wọ́n ti ṣe kinní náà nígbà àwọn NPN ní 1983 lásìkò ìdìbò ìgbà náà tí wọ́n ń fowó àti ipò ra àwọn èèyàn sínú ẹgbẹ́ wọn, ṣùgbọ́n wọn kò rí kinní náà ṣe jìnnà àfi ti ọdún 1992 tí wọ́n sọ òṣèlú di tẹni tó bá lówó nìkan. Nígbà náà làwọn èèyàn bíi Adédìbú dé sílẹ̀ Yorùbá níbí, táwọn bíi Bọ́lá Tínúbù náà dé, tí àwọn Sàràkí àti Shinkafi gbilẹ̀ nílẹ̀ Haúsá lọ́hùn-ún, tó jẹ́ ẹni tó bá lówó lọ́wọ́ nìkan ló lè du ipò ààrẹ Nàìjíríà. Mo rántí dáadáa nígbà náà, ọ̀rẹ́ mi kan fẹ́ẹ́ du ipò ààrẹ, mo sì wà nínú àwọn tí wọ́n bá a kọ̀wé bí ètò náà ṣe lè lọ. Láì Balógun ni, ọmọ Ìbàdàn ni, àṣítẹ́ẹ̀tì tó bá wọn yàwòrán ilé àkọ́kọ́ tó ga jù ní Nàìjíríà ni. Ọkùnrin náà múra pé òun náà fẹ́ẹ́ du ipò ààrẹ Nàìjíríà. Ó ní òun ní gbogbo ohun tí òun lè fi ṣe é. Torí pé ọmọ Ìbàdàn ní Láì, ẹni tí a kọ́kọ́ ní kó lọ́ọ́ bá ní Adédìbú pé kó ṣàlàyé ara ẹ̀ fún un kó lè fi í mọ̀nà lórí ibi tí yóò bá yẹ kó gbà. Ní Láì bá lọ́ọ́ bá bàbá Adédìbú. Mo rántí dáadáa pé nígbà tó padà dé, ohun tó sọ fún èmi àtàwọn tá a jọ ń ṣètò náà nígbà yẹn ni pé bàbá ní kí òun lọ́ọ́ tọ́jú 2 billion, ₦2 billion. Ní 1990 sí 91 ni mò ń wí yìí o, nígbà tí wọ́n ń palẹ̀mọ́ fún ìbò ààrẹ tí wọ́n fẹ́ẹ́ dì ní 1992. Láì ní bàbá yẹn béèrè lọ́wọ́ òun pé ṣé òun lè rí owó tó tó bẹ́ẹ̀. Òun sì sọ pé tó bá di kàràǹgídá, òun lè wá irú owó tó tó bẹ́ẹ̀ jáde. Èmi fúnra mi béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé òun lè rí irú owó tó tó bẹ́ẹ̀ ni. Láì ní tí ọ̀rọ̀ náà bá débi owó tó pọ̀ tó bẹ́ẹ̀, àwọn onígbọ̀wọ́ á jáde sóun. Bí a ṣe bẹ̀rẹ̀ sí í ṣe wàhálà lọ́tùn-ún lósì nìyẹn o. Níbi ayẹyẹ kan tí wọ́n ti ń kó ìwé Awólọ́wọ̀ jáde, Adédìbú wà níbẹ̀, Láì wà níbẹ̀ àtàwọn olóṣèlú Ìbàdàn. Níbẹ̀ ládédìbú ti ní Ìbàdàn kò ní í ṣe ọmọlẹ́yìn ẹnìkan lásìkò ìbò tó ń bọ̀ yìí, nítorí ọmọ Ìbàdàn ló máa di ààrẹ, Láì Balógun ni. Àmọ́ níbi tí ọ̀rọ̀ náà parí sí nìyẹn, nítorí nígbà tó di 1992 tí ìbò abẹ́lé ẹgbẹ́ SDP ń bọ̀ lọ́nà, Adédìbú kò tẹ̀lé Láì Balógun. Yar'Adua ni bàbá náà bá lọ, kò sì sọ ìdí tó fi ṣe bẹ́ẹ̀ fún wa. Bẹ́ẹ̀ ló ṣe jẹ́ pé lásìkò ìbò abẹ́lé SDP, Láì nìkan kọ́ ló jáde, Yar'Adua jáde, Lateef Jákàndé jáde, Mahmood Waziri, Dúpẹ́ Ọlátúnbọ̀sùn, Ọlájídé Ẹ̀sán, Bíyì Dúrójayé, Arthur Nzeribe, Olú Fálaè, Mohammed Arzika, Abubakar Rimi, Jerry Gana, Sarah Jubril àtàwọn mí-ín bẹ́ẹ̀. Nínú ẹgbẹ́ SDP nìkan ni o, àpapọ̀ wọn sì sún mọ́ 20 dáadáa. Àwọn tinú ẹgbẹ́ NRC náà wà níbẹ̀. Nínú àwọn yìí, Adamu Ciroma, Àti Umar Shinkafi ló gbajúmọ̀ jù. Bẹ́ẹ̀ àwọn míín bíi Maitama Sule, Bamanga Tukur, Shehu Musa, Dan Musa, Emmanuel Iwuanyanwu náà wà níbẹ̀ pẹ̀lú àwọn míín. Èrò ti pọ̀ jù, olóṣèlú ní gbogbo wọn, gbogbo wọn pátá sì ní alágbára. Ní tàwọn SDP, àwọn ọmọ Yar'Adua bíi Adédìbú, Bọ́lá Tínúbù, Dàpọ̀ Sàrùmí, Yomi Edu, Dẹ́mọlá Adéníjì Adelé àtàwọn ọmọ ẹgbẹ́ wọn tó kù tí wọ́n dé towótowó rí i pé kò sẹ́lòmí-ín tó wọlé nílẹ̀ Yorùbá ju Yar'Adua lọ. Bẹ́ẹ̀ òjòòrò àti owó ni wọ́n lò. Àbálọ àbábọ̀ wọn ní Yar'Adua ló wọlé ìbò tí wọ́n dì, òun ló máa dupò ààrẹ lórúkọ SDP. Ń làwọn tó kù bá yarí. Olú Fálaè bínú, àwọn èèyàn Jákàndé lẹ́kọ̀ọ́ yarí kanlẹ̀, Nzeribe nílẹ̀ Ibo lòun ò gbà, Jerry Gana ní kò sóhun tó jọ ọ́. Gbogbo wọn sì ń pariwo pé àfi kí wọ́n fagi lé ìbò abẹ́lé náà nítorí pé èrú àti màgòmágó ní gbogbo ẹ̀. Ohun tó ń ya irú àwa lẹ́nu ni pé bó ti ń ṣẹlẹ̀ nínú SDP yẹn, bẹ́ẹ̀ ló ń ṣẹlẹ̀ nínú NRC náà. Shinkafi láwọn náà ló wọlé, ṣùgbọ́n ó hàn sí gbogbo ayé pé owó lòun náà lò, owó ló ń gbé kiri tí wọ́n fi lóun ló ta àwọn tó kù yọ. Ohun tó bí àwọn Ádámù Ciroma nínú nìyí àti Shehu Musa pẹ̀lú Nwanyanwu làwọn náà bá ń pariwo páwọn ò gbà. Wọ́n ní kí wọ́n tún ìbò náà dì lẹ́ẹ̀kan sí i, àmọ́ bákan náà lọ́mọ sórí èrú tí wọ́n ṣe lẹ́ẹ̀kejì yìí tiẹ̀ burú ju tàkọ́kọ́ lọ. Bẹ́ẹ̀ ni wọ́n tún ń pariwo pé kíjọba fagi lé ìbò náà. Èyí táwọn Babangida wá ṣe fún wọn le ju ohun tí wọ́n rò lọ. Ìjọba ológun fagi lé ìbò pámárì táwọn ẹgbẹ́ méjèèjì dì. Wọ́n láwọn ò lè gba irú ìbò bẹ́ẹ̀ wọlé gẹ́gẹ́ bí ìbò abẹ́lé lọ́dọ̀ àwọn. Àmọ́ kì í ṣe ìyẹn nìkan ni wọ́n ṣe. Wọ́n fòfin de gbogbo àwọn olóṣèlú tí wọ́n kópa nínú ètò ìdìbò náà pátá, ìyẹn gbogbo àwọn tí wọ́n fẹ́ẹ́ dupò ààrẹ yìí, níbi táwọn bíi Fálàé, Shinkafi, Yar'Adua àtàwọn míín ti fìdírẹmi nìyẹn. Síbẹ̀ àwọn bíi Adédìbú rò pé eré ni, pé kò sóhun táwọn sọ́jà lè ṣe fáwọn. Nígbà táwọn yẹn dẹ̀ rí i pé wọ́n sì ń yọ òṣèlú yìí ṣe lábẹ́lẹ̀ ni wọ́n bá ṣa gbogbo wọn níkọ̀ọ̀kan, wọ́n rọ́ wọn dà sátìmọ́lé ní kirikiri. Wọ́n mú Adédìbú, wọ́n mú Jákàndé, wọ́n mú Yar'Adua àti Fálàé àtàwọn olóṣèlú ńláńlá míín. Wọ́n ní wọ́n ń ṣèpàdé òròòru. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ tí mò ń sọ yìí kì í ṣe ọwọ́ àwọn sọ́jà ló ti wá o. Bẹ́ẹ̀ ni kì í ṣe Babangida tàbí Abacha ló wà nídìí ẹ̀. Àwọn ọ̀kánjúà olóṣèlú tí pálapàla ti wọ̀ lẹ́wù, àwọn fúnra wọn ni wọ́n wà nídìí ìyẹn o. Lẹ́yìn tí wọ́n kó àwọn àgbà olóṣèlú yìí tì mọ́lé tán ni Babangida gbé ètò tuntun míì jáde tó ní Option A4, pé ètò tí wọ́n máa fi dìbò lọ́dún náà nìyẹn. Ètò náà ti fẹsẹ̀ rinlẹ̀. Wọ́n ti yan àwọn alága tuntun fẹ́gbẹ́ méjèèjì. Wọ́n fi Tony Anenih ṣe alága SDP, wọ́n fi Ahmed Kusamotu ṣe alága NRC. Ohun tó gbé Abiola jáde nìyẹn. Àmọ́ gbàrà tí wọ́n ti tún tú àwọn olóṣèlú àtijọ́ yìí sílẹ̀, kíá ni wọ́n ti tún kó àwọn ọmọlẹ́yìn wọn jọ. Àwọn ló sì kù tí wọ́n ń darí ẹni tí wọ́n máa tẹ̀lé, nítorí nínú ẹgbẹ́ òṣèlú kan náà ni wọ́n kúkú wà, kò sì sẹ́ni tó lè lé wọn jáde. Lóòótọ́ wọ́n ní kí wọ́n má ṣe òṣèlú, ṣùgbọ́n wọn kò sọ pé kí wọ́n má wà nínú ẹgbẹ́ òṣèlú, ipò nìkan ni wọn ò lè dù. Lóòótọ́ ni wọ́n fa MKO Abiola kalẹ̀ pé kó wáá du ipò ààrẹ, ṣùgbọ́n àwọn olóṣèlú tí Babangida tì mọ́lé yìí náà ni wọn kò jẹ́ kó ṣeé ṣe fún un. Nígbà tí ọ̀rọ̀ dàrú pátá, Adédìbú ló lọ́ọ́ ká Yar'Adua mọ́ òtẹ́ẹ̀lì tó ní àfi kó pàṣẹ pé Abiola ní káwọn èèyàn ẹ̀ dìbò fún. Bí Abiola ṣe rẹ́yìn Àtìkù àti Kìngíbè nìyẹn. Nínú ẹgbẹ́ NRC náà, àwọn Ciroma àti Shinkafi ló wà lẹ́yìn Bashir Tofa. Àwọn ni wọ́n jẹ́ kó wọlé gẹ́gẹ́ bí ẹni tó máa dupò ààrẹ lórúkọ ẹgbẹ́ wọn. Ohun tí èyí túmọ̀ sí ni pé àwọn olóṣèlú wa yẹn kò lọ síbì kan, àwọn ni wọ́n ń darí ètò gbogbo. Àwọn olóṣèlú tí wọ́n ti du ipò ààrẹ tí wọn kò jẹ́ kí wọ́n lọ yìí náà ni wọ́n bẹ̀rẹ̀ ọ̀tẹ̀. Arthur Nzeribe tó fẹ́ẹ́ dupò ààrẹ táwọn Babangida fòfin dè ló bẹ̀rẹ̀ kàmpéènì pé àwọn táwọn jẹ́ olóṣèlú ò tí ì ṣetán, kí Babangida má gbéjọba sílẹ̀ fáwọn.
Kó lo ọdún 4 mí-ín sí i. Ibi tí Babangida ti bẹ̀rẹ̀ sí í rò ó nínú ara ẹ̀ pé òun lè má gbéjọba sílẹ̀ nìyẹn. Àwọn olóṣèlú yìí ni wọ́n kọ́ ọ lọ́gbọ́n burúkú náà. Ojú tiwa yìí ló ṣe. Ẹ jẹ́ ká máa bá a bọ̀ lọ́sẹ̀ tó ń bọ̀.